Nítorí ìgbìmọ̀ ọ̀tẹ̀ àti àwọn ìpàdé ọ̀tẹ̀ tó ti ń lọ láàrin àwọn alágbára ilẹ̀ Haúsá láti yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò lọ́dún 2027, Tinubu náà ó ti ń ṣe ọ̀rọ̀ náà ní Àràbà túnra mú odò ń gbárèrè lọ o, tó sì ti fẹ́ bẹ̀rẹ̀ gbésẹ̀ báyìí láti lọ́ọ́ máa bẹ àwọn àgbà àti àwọn alágbára ilẹ̀ Haúsá báyìí. Kódà odidi alágbára àti àwọn Haúsá mẹ́ta, pàápàá àwọn tó ṣiṣẹ́ nínú ìjọba ẹ̀bí méjì àti alága ẹgbẹ́ òṣèlú APC ìlà gbọ́ pé Tinubu ti gbé iṣẹ́ ńlá lé lọ́wọ́ báyìí o, láti lọ́ọ́ máa pẹ̀tù sáwọn Haúsá nínú, pàápàá àwọn alágbára wọn, láti jẹ́ kó ṣe sáà kejì lọ́dún 2027. Ẹ rántí wípé ìpàdé ọ̀tẹ̀ ó ti ń lọ láàrin àwọn alágbára ilẹ̀ Haúsá pé Tinubu ò ní ṣe sáà kejì nítorí pé wọ́n ló dalẹ̀ àdéhùn àwọn, ó gbàgbára kúrò lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀, ìyẹn àwọn ọmọ Yorùbá ló sì ń kó sípò, pàápàá àwọn ará ìpínlẹ̀ Èkó tó ti wá. Eléyìí iná wọn mà ti ń dìtẹ̀ mọ́ Tinubu. Kódà táwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá tó ń pariwo pé káwọn ológun àti orílẹ̀-èdè Russia kó wá fipá gbàjọba lọ́wọ́ Tinubu lásìkò ètò ìwọ́de tó ṣe tako ìjọba burúkú àti ebi, ìyún End Bad Governance and Hungry Protest tó wáyé tẹ́lẹ̀. Ní báyìí, nígbà tí wọ́n ní àṣírí ti tú sí Tinubu lọ́wọ́ pé lóòótọ́ ni kò sí àhesọ tàbí ìròyìn ẹlẹ́jẹ̀ ń bẹ, ìpọ́n ń ṣiṣẹ́ láti lé Tinubu kúrò, Tinubu mà ti fẹ́ ṣe ọ̀rọ̀ ní ọmọ náà làárọ̀ sí náà. A lè fìdí ẹ̀ múlẹ̀ pé Tinubu ti gbéṣẹ́ fún igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, àti olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò fún Nàìjíríà, National Security Adviser, Alhaji Nuhu Ribadu, àti alága àgbà ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀mọ̀wé Abdullahi Ganduje, ìgbìkàn mẹ́tẹ̀ẹ̀ta kan bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́lẹ̀ báyìí ká máa kàn sáwọn alágbára ilẹ̀ Haúsá, pàápàá àwọn ọba emir emir, àwọn àgbà àfáà àti ìmáàmù àti àwọn àgbà olóṣèlú tó fi dórí àwọn ajagunfẹ̀yìntì ní ilẹ̀ Haúsá láti pẹ̀tù sí wọn nù àti láti béèrè nǹkan tán fẹ́ tí Tinubu sì máa ṣe láti àsìkò yìí títí di ètò ìdìbò ọdún 2027 láti rí ojú rere wọn àti láti jẹ́ kí wọ́n ṣàtìlẹ́yìn fún ètò ìdìbò ọdún 2027. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ ìní Ribadu, Shettima àti Ganduje náà fọ̀rọ̀ ìṣe, tá a sì ti gbọ́ pé wọ́n ti múṣẹ́ Tinubu ṣe o. Wọ́n ti ń kàn sí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, àwọn emir, àwọn àgbà àfà, àwọn àgbà olóṣèlú, àwọn gbajúmọ̀ ajagunfẹ̀yìntì tí wọ́n di ipò tí wọ́n lẹ́nu gidigidi nílẹ̀ Haúsá. Àgbẹ̀pọ̀n ti ń bá wọn ṣèpàdé lábẹ́lẹ̀, wọ́n ti ń rí wọn, wọ́n ti ń sọ nǹkan tán fẹ́ kí Tinubu ṣe, tán sì ti ń jíṣẹ́ fún Tinubu padà.